Nítorí Adeleke, àwọn ọ̀dọ́ APC fẹ̀hónú hàn lọ́sùn. Àwọn ọ̀dọ́ kan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Ọ̀sùn ti ránṣẹ́ sí àwọn adarí wọn pé tí Gómìnà Adémọlá Adeleke bá darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, wọn kò gbọdọ̀ gbé e lé àwọn olùdíje tó kù lórí. Ọ̀pọ̀ àhesọ ló ti ń lọ káàkiri nípínlẹ̀ Ọ̀sùn báyìí pé ó ṣeé ṣe kí Gómìnà Adeleke fi ẹgbẹ́ PDP sílẹ̀ lọ sínú ẹgbẹ́ APC ṣáájú ìdìbò gómìnà tí yóò wáyé lọ́jọ́ 8 oṣù kẹjọ ọdún 2026. Ṣùgbọ́n láti bíi oṣù 3 sẹ́yìn ni onírúurú olùdíje ti ń jáde látinú ẹgbẹ́ APC tí wọ́n ń fi èròǹgbà wọn hàn láti gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ náà nínú ìdìbò ọ̀hún. Lára wọn ní Sẹ́nitọ́ Bashir Ajíbọ́lá, Alhaji Bọ́lá Oyèbánjí, Ọmọọba Dọ̀tun Babayẹmi, Dókítà Akin Ògúnbíyì, Ọ̀jọ̀gbọ́n Dúródòyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí nìyẹn tí àwọn ọ̀dọ́ tí wọ́n fẹ̀hónú hàn lọ sí ilé ẹgbẹ́ náà lọ́sọ̀gbọ̀ lọ́jọ́ Fúrádìe tó kọjá ṣe sọ pé àwọn adarí ẹgbẹ́ náà kò gbọdọ̀ gbé tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ lé Adeleke lọ́wọ́. Wọ́n ní kò sí nǹkan tó burú tí Adeleke bá darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn, ṣùgbọ́n ìbí-kò-jùbí lọ̀rọ̀ náà gbọ́dọ̀ jẹ́, òun náà gbọ́dọ̀ kọ́kọ́ fi èròǹgbà rẹ̀ hàn, kó sì kópa nínú ìdìbò pàmárì tó ń bọ̀ lọ́nà. Ọ̀kan lára wọn, Taofeek Afọlábí, sọ pé àwọn yóò gba Adeleke tọwọ́-tẹsẹ̀, ṣùgbọ́n àwọn adarí gbọ́dọ̀ ṣe ohun tó tọ́, kí wọ́n má ṣe gbé e lé orí àwọn tó ń fi èròǹgbà wọn hàn láti dupò gómìnà látinú ẹgbẹ́ APC.
State kò sí local government.
Orúkọ mi ni Taofeek Afọlábí láti state, olórí àwọn youth. Ní tá a la fẹ́ náà, tá a wá fún náà ni pé mo ti sọ síwájú náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ní ká má accept Démọ́lá àṣẹ pé ó fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ ìyẹn ní gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun báyìí. Kò sẹ́ni tó kọ̀ wọ́n pé ọmọ ẹgbẹ́ máa ń lékún ni, a kì í fẹ́ dínkù. Kódà tán bá dé lónìí, àgbà wọn tọwọ́ tẹsẹ̀ bẹ̀tí ta láàfẹ́ náà ni a sì sọ pé àfẹ́ náà, automatic ticket yẹn la fẹ́. Tán bá dé, wọn láǹfààní láti wá láti lọ kó àbá ń darapọ̀ mẹ́gbẹ́ àbí bákan ṣá wọn láti darapọ̀ mọ́ wa, àǹfààní wà fún wọn láti darapọ̀. Tán bá dẹ̀ fẹ́ díje fún gómìnà náà, àǹfààní wà fún láti gba ticket, but automatic ticket la sọ pé àfẹ́ níta láàfẹ́ náà nìyẹn.